Àwọn ọmọ Ìwó, èèyàn pàtàkì ni wọ́n, èèyàn tó ṣe é bá dòwò pọ̀ ni wọ́n. A ní wọn lọ́rẹ̀ẹ́ káàkiri gbogbo àgbáńlá ayé. Àmọ́rú ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ṣẹ̀ tó wá farú pàṣán tí irú Olúwo fi dórí àpèrè. Àmọ́rú ẹ̀ṣẹ̀, bóyá nínú àwọn ìjòyè, bóyá nínú àfọwọ́fà, I don't know. So because Olúwo ò yẹ lẹ́ni tó yẹ kó jẹ́ ọba olùdarí ìlú Ìwó, ó ti dorí gbogbo ẹ̀ kodò.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú wa nílẹ̀ Yorùbá lẹ́nu àìpẹ́ yìí láàrin àwọn ládéládé àtàwọn lọ́balọ́ba, èyí tó ta mí nídìí kan láti gbéra ìrìn àjò wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, wá sílùú Ilé-Ifẹ̀ Òòdáyé níbi ojúmọ́ gbé mọ́ wálé ayé. Lónìí o, a ti wà nílùú Ilé-Ifẹ̀. Ẹ bá mi rìnrìn àjò láti bá kábíyèsí ọba ìlú Ilé-Ifẹ̀ sọ̀rọ̀. Ẹ wàá gbàlàyé ọ̀rọ̀ nípa ohun tó yẹ ká mọ̀. Ṣé bí orísun wa rèé, ẹ máa bá wa ká lọ níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Ilé Ifẹ̀ náà lẹwà yìí tí Ọlọ́run dẹ̀ fi Ọbalúfẹ̀ ṣe ọba Ilé Ifẹ̀.
Kábíyèsí, Ifẹ̀ mẹ́ta ló wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ifẹ̀ wo gan la wá wà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí?
Bíbùlabù kàdó, bíbùlabù Ọ̀yọ́, dídáládálẹ̀ Ifẹ̀. Ta ló dálẹ̀ Ifẹ̀? Ọlọ́run Olódùmarè. Ifẹ̀ akànlú bẹ́bẹ́ ṣáájí ire o, Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Pé àjíbí, Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ọọ̀ni tilé Ifẹ̀, ọba ni wọ́n jẹ́ nílẹ̀ Ifẹ̀. Ọbalúfẹ̀, ṣé ọba méjì ni wọ́n ń bẹ nífẹ̀ ni?
Lórí ayé, Ọọ̀nìrìṣà ni. Látijọ́, kò sẹ́ni tó máa ń fojú kọ Ọọ̀ni. Gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní Ifẹ̀ àti agbègbè ẹ̀, Ọbalúfẹ̀ ni wọ́n máa ń rí. Ni wọ́n fi ń pe Ọbalúfẹ̀ ní Ọọ̀ni òde. Ọọ̀ni òde. Bàbá wa àgbà ní Ọọ̀ni ilé. Ayé ló wá dayé ọ̀làjú báyìí tí gbogbo èèyàn wá ń fojú rí Ọọ̀ni. Ọọ̀ni ò kì í ṣẹni tá ń fojú rí bẹ́ẹ̀ yẹn látijọ́. Ojú ẹ̀ gan ò ẹ̀ lè síjú wo, ẹ̀rù ni. Ẹ̀wòrú rẹ̀ mọ́ ń sìn. They have it in mind. Wọ́n mọ̀ pé Ilé Ifẹ̀ làwọn ti lọ.
Ẹ̀gbọ́n náà, kí ló fàjà àgbà láàrin àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá? Tó bá jẹ́ pé ní tòótọ́ ìlú Ilé-Ifẹ̀ yìí ní gbogbo àwọn lọ́balọ́ba ti dìde, ìlú Ilé-Ifẹ̀ yìí ní gbogbo ìlú ti jẹyọ wá, ìlú Ilé-Ifẹ̀ yìí ní gbogbo ọmọ kóòtù òjìbí, gbogbo ọmọ káàárọ̀ òjíire ló ti dìde. Kí ló fẹ́ fa ogún mi ò tẹ̀mí ná, àti pé kí ló fẹ́ fa ta làgbà láàrin Lámọrín àti Lágbájá? Àwọn ọba alẹ̀ yìí wọ́n bá wa ní gbólóhùn ká lè mọ òkodoro àti tí ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ó dì mú nípa ìṣọ̀kan àti ìfẹ́ ká lè bá a délẹ̀ ìlérí wa.
Ìwó Ìlódè ni wọ́n ti lọ lọ́dọ̀ ọba lọ́ràn. Bó ṣe wà nìyẹn. Ta ni òòṣà ìmọ̀pọ̀ Ọọ̀ni lolórí aládé? Ọọ̀ni lolórí aládé. Olúwo ò sí nínú ẹni tó lè ran Ọọ̀ni lọ́wọ́. Olúwo wà lára ẹni tá ń bẹ̀bẹ̀ fún pé kí Ọlọ́run Olódùmarè kó bá yí ìgbà ẹ̀ padà sí rere. Ọmọ atiro ni tó fẹ́ gbọ́tàn bó ṣe jẹ́. Olúwo ò sí nínú ẹni tó lè ní kí ló fẹ́ fi ran Ọọ̀ni lọ́wọ́. Sówó ló gbé fọ́ọ̀ni. Ó sọ, ó ní Ọọ̀ni sunkún wá bá òun. Ọọ̀ni ò kì í ṣẹlẹ́kùn. Ìran Olúwo kan ò fọ Ọọ̀ni jẹrísẹ̀, kò sínú àbíwọ̀ gbọ́nú ìtàn
Wọn ò gbọ́ rí.
Olúwo tó jẹ́ pé tóun gan bá fẹ́ jẹ́, ó gbọ́dọ̀ wá forí balẹ̀ nílé Ifẹ̀ lọ́dọ̀ ọba Ìlọràn, ọba tó ní Ìlọràn nílùú Ìlédè. Ó gbọ́dọ̀ wá forí balẹ̀, and the same ọba Ìlọràn is under Ọọ̀ni. Tí Olúwo kì í ṣe ẹni tó lè sọ̀rọ̀ tí a máa ṣẹ̀ṣẹ̀ máa wò pé bóyá àbí ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ jáde lẹ́nu. Àwọn afọbajẹ Ìwó, àwọn náà ti ń gbégbèsè, wọ́n ti ń gbégbèsè lórí ọ̀rọ̀ ẹ̀ torí wọ́n ti rí i pé àṣìyàn ọba ni. Ṣebí Ifá ló mu, àwa mọ̀rú Ifá tó mu o, bóyá Ifá tó gba dọ́là ni o. Ifá ń gba náírà, Ifá ń gba dọ́là. Àmọ́rú ẹ̀ṣẹ̀ ẹni tá a fẹ́ bí wò tó fi jẹ́ pólúwo ló wà lórí àlééfà.
Yorùbá Gidi TV.
Ìbà Ọlọ́run ẹlẹ́dàá, ọba tó ju gbogbo ọba lọ. Ìbà kábíyèsí Ọọ̀nìrìṣà, ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, ọba tí í fọba jẹ.
Olórí aládé gbogbo. Ìbà bàbá mi Kábíyèsí Ọba Ìdòwú Adédiwúrà, ààfin Ọbalúfẹ̀ ti ìlú Ilé-Ifẹ̀ ńlá wà yìí. Àwọn kan ní ìlú Ilé-Ifẹ̀ tèwo, Ifẹ̀ Oòyè náà ni níbi ojúmọ́ gbé mọ́ wálé ayé. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Kábíyèsí o.
Ṣé dáadáa ni o?
Kábíyèsí o.
Á dáa fún yín o.
Àṣẹ.
Ẹ lálùbáríkà.
Àṣẹ.
Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ ní fẹsẹ̀ kọ.
Àṣẹ.
Ẹ ní kú rèwerèwe.
Àṣẹ.
Ẹ máa dàgbà, ẹ máa dògbó.
Àṣẹ.
Iṣẹ́ tẹ́ ń ṣe yìí, ẹ ṣe lówó lọ́wọ́.
Àṣẹ o.
Ẹ ṣe, ẹ fi bímọ.
Àṣẹ.
Ẹ ṣe, ẹ fi ní ẹ̀mí gígùn.
Àṣẹ.
Ire gbogbo á wá filé yín ṣe bùgbé.
Àṣẹ.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun kábíyèsí.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun kábíyèsí.
Kí yín o.
Ẹ ṣeun kábíyèsí. Tó kábíyèsí, ńgbà mo bẹ̀rẹ̀ ètò yìí, mo ní Ilé Ifẹ̀ la wà níbi ojúmọ́ gbé mọ́ wálé ayé. Àwọn kan wá sọ pé òkúta ràbàtà kan ń bẹ nílẹ̀ Ifẹ̀ ńgbà kan tí máa ń tàn mọ́lẹ̀ tọ̀sán tòru. Wọ́n ní ìdí nù gan tí wọ́n fi ń pé ibi ojúmọ́ gbé mọ́ wálé ayé. Ẹ gbọ́ kábíyèsí, ṣé bẹ́ẹ̀ lórí?
Ẹ ṣé. Èmi tí ẹ wá bá, èmi ni Ọba Ìdòwú Ọláníyì Adédiwúrà, Ọbalúfẹ̀ tilẹ̀ Ifẹ̀, èyí tí í ṣe igbákejì Ọọ̀nirìṣà. Mo kí Ọlọ́run Olódùmarè fún wákàtí ọ̀wọ̀ àti àkókò tá a wà yìí. Mo dẹ̀ tún lo àkókò yìí láti kí olórí aládé gbogbo, Jìgbìnìbí àti Àkún, Ọọ̀nirìṣà, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ọba tí í fọba jẹ. Òun ni ẹni tí Ọlọ́run Olódùmarè tó kó gbogbo ilé ayé lé lọ́wọ́, tá ń pè ní Ifẹ̀ Òòyèlagbò. Ifẹ̀ mẹ́ta nifẹ̀. Ifẹ̀ Òòyèlagbò, Ifẹ̀ Òòdáyé àti Ifẹ̀ Akànlúbẹ́bẹ́. So Ifẹ̀ tí ẹ wá ń sọ yìí, Ifẹ̀ Òòyèlagbò níbi tí ojúmọ́ ti mọ́. Nípa ọ̀rọ̀ òkúta kò sòkúta, Ọlọ́run sóò fi ohun mèremère jíǹkí wa ní ilẹ̀ Ifẹ̀. Ara àwọn òkúta tẹ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, ibẹ̀ ni ọrọ̀ ajé ti jáde, lóhun tá ń pè ní ọrọ̀ ajé. Tí ẹ bá wò dáadáa, Ilé Ifẹ̀ ló wà. Ohun tí àwọn olóyìnbó sọ di mining lénìí, àwọn ohun tá ń pè ní ọrọ̀ ajé tó máa ń jẹ́ kí ìlú kó rú gọ́gọ́ nìyẹn. Èyí dẹ̀ pọ̀ ní ilẹ̀ Ifẹ̀ tí Ọlọ́run Olódùmarè tó jogún fún wa. Ó fẹ́ẹ̀ má sí ibi tí ò sí òun làwọn òkúta mí òkúta tẹ́ ń sọ yìí pé tá a bá fi lura ó ń sáná. Àwọn yẹn ni ohun ọrọ̀ ajé tí Olódùmarè tó fi kẹ́ ilẹ̀ Ifẹ̀ gẹ́gẹ́ bí olórí ayé. So Ilé Ifẹ̀ náà lẹ wà yìí tí Ọlọ́run dẹ̀ fi Ọbalúfẹ̀ ṣe ọba Ilé Ifẹ̀. Ẹ ṣé olóòtú.
Kábíyèsí, Ifẹ̀ mẹ́ta ló wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ifẹ̀ èwo gan la wá wà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ifẹ̀ tá a wà yìí nífẹ̀ Òòdáyé. Ifẹ̀ Òòdáyé, then Ifẹ̀ Òòyèlagbò, then Ifẹ̀ Akànlúbẹ́bẹ́. Ǹjẹ́ gbọ́, Ifẹ̀ Òòdáyé, ibẹ̀ ni ojúmọ́ ti mọ́ tí a ti ń ṣe ṣáájíire o, Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Pé àjíbí, Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ibẹ̀ ni ibi tí Ọlọ́run Olódùmarè tó ti jẹ́ kí ilé ayé kó bẹ̀rẹ̀. Èyí ló bí ọdún tí a máa ń ṣe ní ilẹ̀ Ifẹ̀, ọdún ọlọ́jọ́.
Ọjọ́ tí ọjọ́ ń kájọ́, ọjọ́ tí ojúmọ́ mọ́.
Lọ́jọ́ tọ́jọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tọ́jọ́ dáyé.
Tí ọjọ́ dé ayé, ohun tó bí ọdún ọlọ́jọ́ nìyẹn. Tó dẹ̀ jẹ́ wípé tí a bá ń ṣe ọdún ọlọ́jọ́, ìyẹn ló bi tó fi jẹ́ pé ohun kan wà tó máa ń jáde ní ilẹ̀ Ifẹ̀ tí ò tún sílùú kan tó tún ti lè jáde mọ́. Ohun tó fi ń jẹ́ Ifẹ̀ Oòdáyé, Ifẹ̀ Oòyè lágbò. Kí ni tó ń jáde yẹn?
Kí ni tí máa ń jáde?
Òun ni adé arè tí ò sílùú míì tí adé arè tó ti ń jáde. Tẹ́ ẹ bá wá ń gbọ́ káàkiri àgbáńlá ayé pé ọba kan dé arè, àwọn yẹn ò ń sáré. Ẹ́ àwọn ọmọ ìyá wa tó jẹ́ ọmọ bíbí Ifẹ̀ láti ìlú Ọ̀yọ́, wọ́n tiẹ̀ máa ń sọ wípé ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò kì í ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ arè ṣe rí. Àwọn kan lè máa dé fake arè, but the real what we call arè crown, Ilé Ifẹ̀ ló wà. Tó dẹ̀, yes, tó dẹ̀ jẹ́ pé inú mi máa dùn kí ẹ̀yin yìí náà kẹ́ wá.
Ìṣẹ̀ǹbáyé gangan.
Ó máa ń jáde ní September ending. Ọjọ́ tí arè bá jáde, ẹ máa rí ọjọ́ bó ṣe máa máa pààrọ̀ àwọ̀. Ó lè kọ́kọ́ rọrùn láàárín bíi wákàtí kan, tó bá máa tó bíi wákàtí kejì, á tún yí padà, ojú ọjọ́ á tún ṣe súrú súrú súrú. Tó bá tún máa tó wákàtí míì, á tún ṣe bí ẹni pójò yẹn fẹ́ dàbolẹ̀. Ohun tá à ń pè ní ọjọ́ ọlọ́jọ́ nìyẹn, ọjọ́ tí arè jáde nìyẹn. Tí arè bá wá jáde, ẹ máa rí oríṣiríṣi àmì ló fi máa ń jẹ́ pé ọjọ́ yẹn, ọjọ́ tó lágbára tí èèyàn gbọ́dọ̀ máa fi tọrọ àdúrà ohun tó bá ń fẹ́ fúnra ẹ̀ ni. Torí arè yìí ò kì í jáde ní gbogbo ọjọ́, ẹ̀ẹ̀kan tó máa ń jáde lọ́dún náà nìyẹn. Tó dẹ̀ jẹ́ pé kò sí ohun tí o tọrọ lọ́jọ́ yẹn tí Ọlọ́run Olódùmarè ò ní yọ̀ǹda fún ẹ. Tó bá ti lè fojú kan arè báyìí, wọ bọ́lọ́run dá májẹ̀mú. So kò tún sílùú míì. Ara rẹ̀ yìí ni gbogbo adé tí gbogbo ọba ń dé pátá, ara rẹ̀ ló ti ṣẹ̀. La fi máa ń pòwe ní ilẹ̀ Ifẹ̀ wípé bíbù labùkàdó, bíbù labùkọ̀yọ́, dídá la dálẹ̀ Ifẹ̀. So gbọ́ Yorùbá yẹn? Bíbù labùkàdó, bíbù labùkọ̀yọ́, dídá la dálẹ̀ Ifẹ̀. Ta ló dálẹ̀ Ifẹ̀? Ọlọ́run Olódùmarè. Ìdí tí Ọọ̀ni tó fi jẹ́ olórí gbogbo ọba aládé nìyẹn. Dídá la dálẹ̀ Ifẹ̀, wọn à ní dídá la dálẹ̀ Èkó o, wọn à ní dídá la dálẹ̀ Oǹdó, wọn à ní dídá la dálẹ̀ Èkìtì, wọn dídá la dálẹ̀ Ifẹ̀. Ifẹ̀ la ti ń bùfó níwá, bùfó nírù. Ilẹ̀ Ifẹ̀ ló fẹ̀, ó fẹ̀, ilẹ̀ tó fẹ̀, ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ Ifẹ̀ ló di ilẹ̀ Ifẹ̀ lénìí. Bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Tó túmọ̀ sí pé bílẹ̀ ṣe fẹ̀ káàkiri àgbáyé lónìí, Bẹ̀rẹ̀.
Ilé Ifẹ̀ ló ti fẹ̀ lọ.
Ẹ wá já wò báyìí, nígbà tí mò ń ṣe ìwádìí mi nípa Ilé Ifẹ̀, mo gbọ́ nípa Ọbalúfẹ̀, wípé Ọbalúfẹ̀ túmọ̀ sí ọba ní Ifẹ̀ tàbí ọba tó nífẹ̀ tàbí ọba lórí Ifẹ̀. Ibẹ̀ níbéèrè kan ti wá jẹyọ pé Ọọ̀ni tilé Ifẹ̀, ọba ni wọ́n jẹ́ nílẹ̀ Ifẹ̀, Ọbalúfẹ̀, ṣé ọba méjì ni wọ́n ń bẹ nífẹ̀ ni?
Ibi tí ọ̀rọ̀ sodo sí, ibẹ̀ ló dé yẹn. Ẹ máa ń gbọ́ òwe Yorùbá tó máa ń ní elúkélú kan ò kì í tọ́ Ọ̀ọ̀ni. Bẹ́ẹ̀ ni ẹfọ̀nkẹ́fọ̀n kan ò kì í tẹ́fọ̀n àgbàlé. Ọọ̀ni jẹ́ Ọọ̀ni gbogbo àgbà ńlá ayé. Ọbalúfẹ̀ tó jẹ́ ọba Ilé Ifẹ̀, under Ọọ̀ni ló ti ń serve. Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, just to prove it pé Ilé Ifẹ̀ nílé ayé ló ti tàn lọ. Tádẹ̀ ló lórí ayé, Ọọ̀nìrìṣà ni. So ti yé yín sìn?
Àgbọ́yé.
Bí irú ọba ṣe wà níjẹ̀bú, tó wà ní Adó, tó wà káàkiri, bẹ́ẹ̀ náà lọ́balúfẹ̀ ṣe wà. Gẹ́gẹ́ bí látijọ́, kò sẹ́ni tó máa ń fojú kọ Ọọ̀ni. Gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní Ifẹ̀ àti agbègbè ẹ̀, Ọbalúfẹ̀ ni wọ́n máa ń rí.
Ọbalúfẹ̀ ló máa gbé gbogbo ọ̀rọ̀ yìí láti lọ gbé bá bàbá wa yìí tí í ṣe Ọọ̀nirìṣà, ni wọ́n fi ń pe Ọbalúfẹ̀ ní Ọọ̀ni òde. Ọọ̀ni òde, bàbá wa àgbà ní Ọọ̀ni ilé bọ̀. Ayé ló wá dayé ọ̀làjú báyìí tí gbogbo èèyàn wá ń fojú rí Ọọ̀ni. Ọọ̀ni ò kì í ṣẹni tá ń fojú rí bẹ́ẹ̀ yẹn látijọ́. Ojú ẹ̀ gan ò ẹ̀ lè síjú wo, ẹ̀rù ni, ẹ̀rù, ẹ̀rù, ẹ̀rù lọ́ọ̀ni. Ọọ̀ni ò ń ṣẹni téèyàn kàn ń pa gurugu tì. Eléyìí tọ́pọ̀lọpọ̀ kàn wá ń sẹnu bó ṣe wù wọ́n tán. Ọọ̀ni ò ń ṣẹni tá a tiẹ̀ ń fẹnu sọ̀rọ̀ àbùkù sí. Olórí gbogbo ọba aládé ni. So Ọbalúfẹ̀ ni ọba Ilé-Ifẹ̀ tá ń pè ní prime minister, tó jẹ́ agbódegbà ní Ilé-Ifẹ̀, pé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀, àkáwọ́ Ọbalúfẹ̀ ló wà.
Olóòtú ìjọba
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn ní Ilé Ifẹ̀ àti agbègbè ẹ̀. Bẹ́ẹ̀ bàbá Ọọ̀ni, àwọn lọ́ọ̀ni gbogbo àgbáńlá ayé pátá.
Ìtàn kan fi yé wa pé Odùduwà ni bàbá Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ta wá lọ̀ọ̀ni àkọ́kọ́?
Odùduwà ni. Odùduwà lọ́ọ̀ni àkọ́kọ́. Odùduwà ni.
Ẹ ṣeun. Tá a bá wá ní ká wò ó báyìí, ètò ìṣèjọba wo ní ti ń bẹ nílẹ̀ Ifẹ̀ kó tó di pé àwọn òyìnbó aláwọ̀ funfun dé, tí wọ́n wá ń sọ pé wọ́n kó làjú wá bá wa?
In fact, wọ́n fi búrẹ́dì, wọ́n fi kó wa lómi ọbẹ̀ lọ ni. Gbogbo ètò ìṣèjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri gbogbo àgbáńlá ayé, Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àwọn olóyìnbó á pè ní government of the people, by the people and for the people. Tí ẹ bá wọ inú ààfin bàbá wa Ọọ̀ni lọ́wọ́lọ́wọ́ báyìí, tí cases kan bá ṣẹlẹ̀, a ní lower court, ìyẹn ní MSA court. Case tí àwọn MSA court bá ṣe tí ò bá tẹ́ ẹni tí wọ́n dá lẹ́jọ́ lọ́rùn, ẹnìyàn á gbé wá sí appeal. Appeal ní ọ̀dọ̀ tiwa tí Ọbalúfẹ̀ jẹ́ olórí nínú ìjókòó yẹn. We have our own court in the palace of His Imperial Majesty. A ní kóòtù wa tá a ti ń dájọ́.
Àkòdí.
Kò ń ṣàkòdì. Àkòdì yàtọ̀. Àkòdì, Ilé Ifẹ̀ nìkan lẹ ti lè rí àkòdì. Gbogbo ilé kọ̀ọ̀kan, agboolé tó wà ní Ilé Ifẹ̀ ló ní àkòdì. Tí cases bá ṣẹlẹ̀ within the agboolé, láàrin compound yẹn, wọ́n á kó lọ sákòdì. Nínú àkòdì náà, ibẹ̀ ni wọ́n ti ní baálé, ibẹ̀ ni wọ́n ti ní lóògùn, ibẹ̀ ni wọ́n ti ní agbóróyè. Wọ́n á ní akọ̀wé tó wọ́n máa jot àwọn point sílẹ̀. Gbogbo ẹjọ́ tí wọ́n bá wá dá ní àkòdì tí ò bá ti táwọn ẹlẹ́jọ́ lọ́rùn, wọ́n á gbé wá sáàfin. Ààfin yẹn, ibi tán máa kọ́kọ́ lọ ní ọ̀dọ̀ àwọn MSA court. Táwọn MSA bá wá dá tí ò tún tẹ́ wọn lọ́rùn, wọ́n á wá sí ọ̀dọ̀ àwa bàbá bàbá olóyè, ìyẹn ní appeal court. Táwa náà bá tún dá tí ò bá tún tẹ́ ẹni yẹn lọ́rùn, á gbé lọ sí Supreme Court. Supreme ní ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìsà. He has the final say. Ẹjọ́ tí bàbá wa bá ti wá dá ń bẹ̀ yẹn, kò tún síbòmíì tán ti fẹ́ dá mọ́. So òun ni wọ́n gbé lọ sílùú Àbújá, from Lagos to Abuja. Ẹ mọ̀, Èkó ni capital wa tẹ́lẹ̀.
Capital, bẹ́ẹ̀ ni.
Now, ìyẹn ni wọ́n á gbé lọ sí Àbújá ń sìn tá máa ní ó yá, ẹ lọ sí magistrate, from magistrate to the high court, from high court ẹ lọ appeal, from appeal ẹ lọ supreme. After the supreme, kò tún sẹ́jọ́ kankan mọ́. Bó dẹ̀ ṣe wà ní house nìyẹn, right from the local government, ẹgẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bá ti kúrò ní Ìjọba àbílẹ̀.
Ìjọba ìbílẹ̀. Ìpínlẹ̀ náà ó ṣe é.
Ìpínlẹ̀ àṣẹ, after tìpínlẹ̀.
Àpapọ̀. Wọ́n tún wá pín yẹ́lẹyẹ̀lẹ, àwọn kan tún jẹ́ bí aṣòfin, aṣojúṣòfin.
Àpapọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn senate, àwọn nǹkan. So bó ṣe wà ń fẹ̀, Ifẹ̀ ni wọ́n ti hijack ẹ̀ lọ. Gbogbo ohun tí àwọn òyìnbó tán fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ ni. Tó bá jẹ́ pé a gbé àwọn àṣà tiwa lárugẹ, ohun tó yẹ ká máa kẹ́, ká máa gẹ̀, ká wá máa forí balẹ̀ nílé Ifẹ̀ lé lórí ni. Ilé Ifẹ̀ ni gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀.
Gbogbo tá a wá sọ di mèremère lénìí yìí ná, àwọn èèyàn wa máa wọ mọ́tò ń bí láti wá látẹ̀yìn wá ní wọ́n ní Supreme Court l'Àbújá. Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Gbogbo ohun tó yẹ ká fi wá máa forí balẹ̀ nínú ààfin bàbá Ọọ̀ni nìyẹn. So Ọlọ́run Olódùmarè ó fi ìkẹ́ ẹ̀, ó fi kẹ́ wa ní ilẹ̀ Ifẹ̀ púpọ̀. A kàn máa rọ àwọn ìjọba wa láti bá wa rọ̀gbà yí Ifẹ̀ ká, láti tún Ilé Ifẹ̀ ṣe tó jẹ́ orírun gbogbo Yorùbá pátápátá. Káwọn ìjọba wa kán jẹ́ kí àwọn òyìnbó mọ meaning ohun tó ń jẹ́ Ilé Ifẹ̀, pé Ọlọ́run ò ṣe mistake, Ọlọ́run ò kì í ṣàṣìṣe láti jẹ́ kí Ilé Ifẹ̀ tó jẹ́ olórí gbogbo ayé tó fi jẹ́ orírun. So káwọn ìjọba kan bá wa lọ́wọ́ sí ọ̀rọ̀ Ilé Ifẹ̀, kán ran bàbá wa Ọọ̀ni lọ́wọ́ láti tún Ifẹ̀ àti gbogbo ilẹ̀ Yorùbá ṣe lápapọ̀. Ẹ ṣé.
Àwọn kan tiẹ̀ jẹ́ onímọ̀ fún wa wípé ìjọba tá a tiẹ̀ wá ń sọ ní ìsìn, tó wá jẹ́ pé bí eré bí àwàdà wọ́n ń gba agbára kúrò lọ́wọ́ àwọn ọba ọba wa sọ ọ́ di tiwọn, wípé àwọn lọ́balọ́ba níjòóní nígbà tí wọ́n ó fi dá Nàìjíríà sílẹ̀ ni wọ́n fọgbọ́n tàn láti lè jẹ́ kí àwọn ọba kó gbogbo agbára tí wọ́n ní papọ̀ láti fún ìjọba, pé ọgbọ́n yẹn làwọn òyìnbó fi wọlé tó fi wá di pé gbogbo àṣẹ pátá tó ga jù báyìí ó ń wá látọ̀dọ̀ àwọn tí wọ́n kó jọ pọ̀ tán wá ń tọ́ka sí bí ìjọba lónìí nínú àjọ àwọn ọba eléyìí tá a ti ní nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ lórí, bàbá?
Bẹ́ẹ̀ ló rí, ṣùgbọ́n àwọn àtúnṣe ti ń wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá wo àwọn ohun tó ṣẹlẹ̀ ní ìgbà kan, especially ní from 1999 constitution wa tí wọ́n ṣe ń gbà yẹn, tá a bá wò ó sìn, àwọn àyípadà díẹ̀díẹ̀ ti ń dé bá láti gbé irú ọba sí abẹ́ local government, pé tí ọba ò bá fill form ní iwájú chairman local government, ọba ò lè jáde kúrò nílùú, which is totally wrong. So wọ́n ti ń repeal gbogbo irú àwọn òfin wọ̀nyí. Gbogbo ìgbà yẹn wọ́n mú àwọn bàbá wa, wọ́n he wọ́n sínkún láti fi gba ti ọwọ́ wọn. Wọ́n wá gba tọwọ́ àwọn baba ńlá wa tán, ìyẹn náà wá sọ di òfin lé wa lórí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, rí i pé àwọn àtúnṣe kọ̀ọ̀kan ó ti ń wà, tá a dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà ó máa ṣeé ṣe tán, because ní ìlú Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí, ní ọjọ́ Thursday, wọn ní èdè míì tí wọ́n ń sọ nínú ilé aṣòfin ní ìjọba ìpínlẹ̀ Èkó ju èdè Yorùbá lọ. Àtó bá dẹ̀ ti ń bọ̀ sí ilé aṣòfin, o gbọ́dọ̀ múra nímúra ọmọ Yorùbá. Wọ́n ti fìyẹn lọ́lẹ̀ sómì pé àwọn agbára yẹn ti ń padà, tó dẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ látìgbà tán ti ṣòfin yẹn, irú ẹ̀ ò wáyé, but now wọ́n ti ń repeal ẹ̀ padà. So things have been coming back to normal. So gradually a máa débi tá ń lọ láìpẹ́, agbára Olódùmarè.
Tó bá jẹ́ wípé nítòótọ́ gbogbo ọmọ Yorùbá pátá káàkiri àgbáyé àtàwọn ìlú míì gan tí ò sí ní orílẹ̀-èdè táwa wà yìí, Ifẹ̀ ni wọ́n ti ṣẹ̀ lọ, èyí ti rí, èyí sì ti ṣe tí a fi wọ́n ṣe èmi jù ọ́, ìwọ ò jù mí, tẹ́lẹ̀ á pòun lọ̀gá, títọ̀hún á pòun lọ̀gá, kí lẹ rò pé ó bí ìyẹn tó fi wá di wípé a fẹ́ máa pín in, tó bá jẹ́ pé kan náà ni wá, a sì wá láti bí?
Ìyẹn ò kì í ń ṣe ohun tí ó yẹ kó jọ wá lójú. Even nínú ìwé mímọ́, èyí tí í ṣe Bíbélì àti Quran tí a dìjọ ń kà lónìí, torí pé Jákọ́bù àti Ísọ̀, torí pé a fẹ́ fi ọgbọ́n gbagbára fún àbúrò, àmọ̀rú ọgbọ́n àyínìke àti àyínìpadà tí ìyá Ísọ̀ lò láti gbàgbára fún àbúrò. Bàbá dẹ̀ ní bàbá ò lójú, ojú méjèèjì bàbá ti fọ́. Ní àbáyé bàbá dẹ̀ fẹ́ gbé agbára lé ẹ̀gbọ́n lọ́wọ́, ṣùgbọ́n obìnrin lo àyínìke, àwọn náà nìyá wa.
Ète.
Ète, ẹgbẹ́ ète láti gbé àbúrò síwájú. Wọ́n dẹ̀ lọ kórun sí àbúrò lára. So bàbá dẹ̀ mọ̀ yí pé irun yẹn lòun fẹ́ fi dá ẹ̀gbọ́n mọ̀.
So wọ́n dẹ̀ ti àbúrò wọ́n ti síwájú, bàbá ń fọwọ́ rá lára, ó rí i pé irun wà lára ẹ̀, bàbá ò dẹ̀ lójú.
Ọwọ́ lọ́wọ́ Ísọ̀ yìí.
So ọwọ́ lọ́wọ́ Ísọ̀.
Òun ló ń Jákọ́bù.
So òun lòun Jákọ́bù. Nídìí èyí, kò sẹ́ni tí ò ṣàìmọ̀ yìí pé Ilé Ifẹ̀ ni olórí ayé, ṣùgbọ́n oníkálukú ló ń wá bí ọbẹ̀ tiẹ̀ ṣe fẹ́ dùn ká lè sọ yìí pé ìlú tèmi náà wà ń bẹ̀. Ẹ worú Rẹ́mọ ń sìn ní Sàgámù, wọ́n mọ̀, they have it in mind, wọ́n mọ̀ pé Ilé Ifẹ̀ làwọn ti lọ. Ibo ni wọ́n dẹ̀ ti lọ nílé Ifẹ̀? Ìlú Ìrẹ́mọ níbi tá a wà yìí ni wọ́n ti lọ. So up to tomorrow, bẹ́ẹ̀ ni, up to tomorrow, ọba Àkárìgbò tilẹ̀ Rẹ́mọ, wọn fi Ilé Ifẹ̀ ṣeré, wọn fi Ìrẹ́mọ ṣeré. Àjọ ń sọ̀rọ̀ lóòrèkóòrè. Àwọn ọba wa tó wà ní Sàgámù, wọn fi Ilé Ifẹ̀ ṣeré, wọ́n mọ̀ pé ibi làwọn ti lọ.
Àti ẹ̀ gbọ́ pé Ògèrè gan pé Làgèrè ni.
So bó ṣe wà káàkiri nìyẹn. Ìwó Ìlódè ni wọ́n ti lọ lọ́dọ̀ ọba lọ́ràn. Bó ṣe wà nìyẹn. Kò sílùú tó ṣẹ̀ tí ò níbi tó ti lọ láti ilẹ̀ Ifẹ̀ ń bí. Ǹjọ́yé?
Àgbọ́yé.
Ilé Ifẹ̀ ni wọ́n ti lọ, ṣùgbọ́n torí pé oníkálukú ń wá bọ́bẹ̀ tiẹ̀ ṣe fẹ́ dùn ló fi ń di pé èmi jọ Ọọ̀ni lọ, ìwọ jọ ta ni òòṣà ìmọ̀ pọ̀ Ọọ̀ni ló lórí aládé, Ọọ̀ni ló lórí aládé. Ẹ ìyẹn ò ní ìdí pa ń jìjàkadì lé lórí. Ilé Ifẹ̀, Ilé Ìfẹ́, torí pé Ilé Ifẹ̀ fi àyè gba ìfẹ́, ó jẹ́ kó oníkálukú lè máa ṣe bó ṣe wù ú.
A jẹ́ pé ẹnikẹ́ni tó bá wà nílùú yòówù kó jẹ́, bó bá fẹ́ wo ibo gan ló ti ṣẹ̀ wá, yóò ní ilé tó ń pè ní family house nífẹ̀ẹ́ nìyẹn o.
Màá sọ ìtàn kékeré kan níbi tó dé yẹn. Ẹnìkan fẹ́ jẹ oyè ní area Lekki side l'Ékòó. Ó ti gbilẹ̀ síbẹ̀, ó ti kọ́lé olówó, ó wá fẹ́ joyè. Ìjà wá ṣẹlẹ̀ láàrin òun àti àwọn àgbààgbà kan, wọ́n wá fi púpọ̀ máa lè ní. Ah! Ó wá dùn ún, tó dẹ̀ jẹ́ pé òun gangan ò mọ ibi táwọn bàbá ẹ̀ ti ṣẹ̀. Ó pẹ́ tán ti wà tán ti tẹ̀dó síbẹ̀ yẹn. Ó wá ní ìtàn tí òun gbọ́ ni pé Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ ní gbogbo ayé ti ṣẹ̀ lọ. Ó wá wá sífẹ̀, ó wá bá wa láàfin bàbá wa Ọọ̀nìrìṣà, ó wá bá wa àgbààgbà pé ẹ jọ̀ọ́, àwọn bíi mẹ́fà kan tẹ̀lé lẹ́yìn wa, pé ká jọ ibi báyìí báyìí lòun ti wá láti ìpínlẹ̀ Èkó ní Lekki side lọ́hùn, pé ṣùgbọ́n rògbòdìyàn ṣẹlẹ̀ tí wọ́n bú òun tán fi pé òun lọ́mọ àlè, òun wá fẹ́ mọ ibi tóun ti wá. Kí lorúkọ bàbá ẹ? Tó o sì mọ̀? Tó o mórúkọ bàbá bàbá? Ó lóun mọ̀. Á pe àwọn onífá, a gbé ifá janlẹ̀. Ìgbà tá a gbé ifá janlẹ̀, ifá júwe ibi tó ti jáde. À ń láti ránṣẹ́ pé àwọn àgbààgbà ibi tó ti jáde.
Nílé ibẹ̀.
Ilé ibẹ̀, à ránṣẹ́ pé wọ́n. Ṣé wọ́n mọ ẹni báyìí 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 pẹ̀lú orúkọ tó ń dá? Wọ́n ní à àwọn ẹbí wọn sì wà ń bí. Ilé wọn ibi báyìí báyìí ló wà, ilé yẹn ti wó palẹ̀. Ẹni yẹn bú sẹ́kún ni. Ó bá dọ̀bálẹ̀ ló dúpẹ́ pé àìjẹ́ kó ń sọnù. Kò sí bí gbogbo ẹ̀ bá dojúrú tó dàrú tán, àgbéfá janlẹ̀, ifá wá jáde. Kò sí ọmọ káàárọ̀ oòjíire tí òun ṣe Ilé Ifẹ̀ ló ti lọ. Ó fi kanra àwọn aláwọ̀ funfun, ìran àwọn Ọbàtálá ni wọ́n. Bẹ́ẹ̀ ni. So kò sí ẹni tó lọ tó ń pè ní ènìyàn tí òun ṣe Ilé Ifẹ̀ ló ti ṣẹ̀ lọ. Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun. Àbájọ òyìnbó aláwọ̀ funfun kan ti ń fàsìkò kan yọ mí lẹ́nu rí. Wọ́n bi léèrè pé ṣó mọ ibi tí wọ́n ń pè ní Nàìjíríà? Ó lóun ò mọ bẹ̀. Ó ní ṣùgbọ́n òun mọ̀ wípé lójú àlá òun, òun rí Ọbàtálá.
Tẹ́ bá dé
Ó ṣàyọ mí lẹ́nu títí títí.
Tẹ́ bá dé ìdí òrìṣà Ọbàtálá lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, oríṣiríṣi àwọn èèyàn lẹ máa rí. Ẹ rí ẹlòmíì, ó lè ní àwọ̀ funfun lórí lẹ́gbẹ̀ẹ́ kan bí, dúdú lẹ́gbẹ̀ẹ́ ń bí. So ara àwọn òyìnbó tó ṣẹ̀ lọ nìyẹn.
So tẹ́ ẹ bá dé ọ̀dọ̀ ọba, irú àwọn òyìnbó yẹn ń sìn, tí wọ́n bá dé ọ̀dọ̀ Ọbàtálá, wọn àwọn oníbọ́n ṣe máa pè é, wọ́n á sọ ibi tó ti wá nílẹ̀ Ifẹ̀ ń bí. So àwọn òyìnbó, ọmọ Ọbàtálá ni wọ́n. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátá, Ilé Ifẹ̀ ni wọ́n ti ṣẹ̀ lọ.
Àbájọ inú mi tún dùn sí páwa làkọ́kọ́ káàkiri àgbáyé, torí ó mú mi rántí pé lọ́jọ́ kan tí mò ń ka Bíbélì, mo rí ibì kan tí ọba Sólómọ́nì ti sọ pé arẹwà lòun nítorí pé òun jẹ́ adúláwọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó wá yà mí lẹ́nu lọ́jọ́ yẹn pé irú nǹkan báyìí wà nínú Bíbélì, a ò sì gbọ́ rí.
Nítorí pé òun jẹ́ adúláwọ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Orin Sólómọ́nì orí 1 ni, ẹsẹ̀ 5.
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Ká wá tẹ̀síwájú. Nígbà tí mo dé àyíká yìí, mo kọ́kọ́ lọ sí ibì kan níbẹ̀ yẹn. Ibẹ̀ ni mo kọ́kọ́ pè ní ààfin Ọbalúfẹ̀. Ìgbà tí mo wá débẹ̀, mo wá rí pé ààfin kọ́. A wá ṣàkíyèsí pé wọ́n kọ Ọ̀ṣun Ọ̀rúntọ́ Ọbalúfẹ̀ síbẹ̀. A wá wọlé síbẹ̀. Nígbà tá a wọlé lápá àlàáfíà, a rí odò kan níbẹ̀, ṣùgbọ́n ó dàbí adágún odò àtàwọn pèrègún. Kò wá yé wa, Ọ̀ṣun Òṣogbo la mọ̀, èwo tún lọ̀ṣun Ọ̀rúntọ́, kábíyèsí?
Ọ̀ṣun Ọ̀rúntọ́ jẹ́ obìnrin takuntakun. Ó jẹ́ obìnrin takuntakun, akíkanjú obìnrin. Ọ̀ṣun Ọ̀rúntọ́ jẹ́ Ọ̀ṣun àkọ́kọ́. Ó jẹ́ olórí gbogbo Ọ̀ṣun pátápátá. Ìyẹn Ọ̀ṣun Ọ̀rúntọ́ tẹ́ ń wò yẹn, alágbára ni, alágbára ni.
Nígbà ayé ẹ̀.
Nígbà ayé ẹ̀, up to tomorrow, kò sí ẹnìkan ò kì í bómi ṣòwò kó pàdánù. Kò sí ohunkóhun tá a dédìí Ọ̀ṣun yẹn, bá a ṣe rá ń wò yẹn, ó lórúkọ tá à ń pè. Kò sóhun tá a béèrè ní rere ńbẹ̀ tí Ọ̀ṣun ò ní fi fún ni. Ọ̀ṣun yẹn, Ọ̀ṣun alágbára ni, Ọ̀ṣun àkọ́kọ́, olórí gbogbo Ọ̀ṣun ni, pẹ̀lú bí ẹ ṣe rá ń wò ń bẹ̀ yẹn.
Pé agbára wíbẹ̀ jẹ́bẹ̀ kan ń bẹ nídìí
Ó wà ń bẹ̀. Tí a bá rí ọmọ tí ó ń ṣe àìsàn, tó ń ṣe àìsàn gidi, especially nínú ilé yìí, tá a bá fi lè dédìí Ọ̀ṣun yẹn, tá a bu omi yẹn, tá a fi wẹ̀ ẹ́, ibi tí àìsàn yẹn parẹ́ sí nìyẹn. Tá a bá rí ẹni tó ń wá ọmọ láì mọye ọdún, tó bá fi lè ràpálá tó dédìí Ọ̀ṣun yẹn, tó ṣe àdúrà, ó ní gbólóhùn, torí a ní ìyá Ọ̀ṣun ńbẹ̀, ó ní gbólóhùn tó máa bá Ọ̀ṣun fọ̀, tó bá mú omi yẹn tó fi ra ikù ẹ̀, ní agbára Ọlọ́run, kò ní mú ọdún yẹn jẹ.
Pàápàá tó bá jẹ́ ọmọlé Ọ̀rúntọ́.
Bó jẹ́ ọmọ ilé bí ò dẹ̀ ń sọmọ ilé yìí pàápàá, Ọ̀ṣun yẹn ò kì í ṣe Ọ̀ṣun lásán, Ọ̀ṣun alágbára ni. Ó dẹ̀ jẹ́ olórí gbogbo Ọ̀ṣun ní ilẹ̀ Ifẹ̀. Ẹ ṣé.
Kí wàá làjọṣe tí ń bẹ láàrin Ọ̀ṣun Ọ̀rúntọ́ àtọ̀ṣun tòṣogbo?
Ọ̀ṣun Òṣogbo, alágbára lọ̀ṣun Òṣogbo, ṣùgbọ́n Ilé Ifẹ̀ ni mo sọ lẹ́ẹ̀kan pé Ilé Ifẹ̀ ni gbogbo ìlú ti ṣẹ̀ lọ. Tó tí gbogbo ìlú bá wá ṣẹ̀ lọ láti Ilé Ifẹ̀, ta ni ò mọ̀ yìí pé gbogbo ohun tó bá ń jẹ́ bí ẹbọra, bí nǹkan kan tó bá wà nílùú míì, Ilé Ifẹ̀ ni ló ti lọ, lágbára yẹn ti lọ.
Àbájọ nígbà tí a
Mo ṣe sọ síwájú pé bíbù la bùkàdó, bíbù la bùkọ̀yọ́, dídá la dálẹ̀ Ifẹ̀.
Nígbà tá a ṣàkíyèsí omi tá a bá níbẹ̀, a wá wò ó sí omi tí ń bẹ nínú odò Ọ̀ṣun. Ṣe ló dàbí àgbàrá. A sì wá rántí bí wọ́n ti máa ń sọ kí Ọ̀ṣun yẹn pé àgbàrá àgbo lọ̀ṣun fi ń wẹ̀ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Àwọn ẹ̀ẹ́n ṣàgbàrá àgbo rèé.
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Ẹ ṣe kábíyèsí. Ká tún wá èyí tá a fi ká ètò wa, tá a fi káàdì ẹ̀ ńlẹ̀. Ìlú Ilé-Ifẹ̀, wọ́n ní a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòyè.
A kì í dúró.
A kì í dúró kí
wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòyè.
Kò ga, kò bẹ̀rẹ̀ tólú. Èwo tún nífẹ̀ẹ́ òòtólú? Kí ló fà á tí wọn kì í fi dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, tí wọn kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòyè lágbo?
Ẹ ṣé. Mo sọ lẹ́ẹ̀kan wípé Ifẹ̀ Oòyè lágbò.
Ifẹ̀ Oòdáyé, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, when you talk of respect, tá a bá sọ ibi tí ìbọ̀wọ̀ fún àgbà tó ti bẹ̀rẹ̀ tó dẹ̀ pín sí, Ilé Ifẹ̀ ni. Tí ẹ bá fẹ́ dán wò, tó bá dirú ọjọ́ Monday, ẹ ṣeré wá sínú ààfin, kẹ wá síbi tí mo ní lower court wà ní MSA court, ẹ wá wo àwọn MSA tán bá ń dé, ẹ máa wo bọ́n ṣe máa máa kí àwọn olórí wọn pẹ̀lú ìdọ̀bálẹ̀ tí igbá ìyá wọn máa kanlẹ̀ lẹ̀ ni. Then tá a bá wá sọ̀rọ̀ yìí pé respect òun níwájú bàbá wa Ọọ̀ni, òun la fi sọ yìí pé ọba tó máa ń gbàdọ̀bálẹ̀ ọba, bó ṣe wulẹ̀ tó bá kàǹkà tó kòǹkò tó, tó bá déwájú Ọọ̀ni, dandan ni kó tẹríba. Bẹ́ẹ̀mi Ọbalúfẹ̀ ṣe gòǹgò tó, tí n bá déwájú Ọọ̀ni, dandan ni kí n fi àyà mi kanlẹ̀. Ọba tó ń gba ìdọ̀bálẹ̀ ọba, olórí gbogbo aládé gbogbo. So tó bá jẹ́ pé gbogbo irú àwọn ìbọ̀wọ̀fágbà yẹn ó sì wà káàkiri gbogbo àgbáyé, ayé ò ní rí bó ṣe rí, torí gbogbo ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ń dorí kodò. Ara àwọn àṣà wa tó ń sọnù nìyẹn. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí àṣà kó sọnù. Ara àṣà òun ni ìlà kíkọ. Èèyàn mélòó ló ń kọlà fọ́mọ mọ́? Bí Ilé-Ifẹ̀ ṣe rí, a ní irú ìlà tá a máa ń kọ. A máa ń bu kẹ́kẹ́ nífẹ̀ẹ́, ó ní àwọn ilé tó ń bu kẹ́kẹ́. Bí Ilé-Ifẹ̀ ṣe rí, a ní oríkì fún ọmọ wa. Tá a bá bímọ bẹ́yẹn, a máa fún lóríkì. Ara àṣà wa ni. Ǹjẹ́ ń gbọ́?
Àgbọ́yé.
So ara àṣà ní pé kí àgbàlagbà kó ru ẹrù lórí, kó máa bọ̀. Tọmọdé bá ti rí, dandan ni kó sáré kó gba ẹrù yẹn. Ṣùgbọ́n lóde òní, sórí bẹ́ẹ̀ mọ́?
Kò rí bẹ́ẹ̀ mọ́.
So tó bá jẹ́ pé àṣà yẹn sì ń tẹ̀síwájú, ayé ò ní rí bó ṣe rí yìí. Ara àṣà wa ni pé ká fẹ́ tajà, ká lè síwájú ilé, ká dẹ̀ tó bá jẹ́ ₦3 ni a fẹ́ tà á, òkúta mẹ́ta náà máa kó sórí ẹ̀. Ìwọ tó o bá ti débẹ̀, wàá ti mọ̀ pé à múrí mẹ́ta òní kìíní o, that is ₦60 bí òní múrí mẹ́ta, wọ́n á ti kó òkúta mẹ́fà síbẹ̀. Ìwọ tó o bá ti débẹ̀, wàá dẹ̀ kó nǹkan tó o fẹ́ kó, wàá fi owó yẹn síbẹ̀. Kò ń ṣe pé ẹnìkan máa débẹ̀, ó máa jí. Bá a ṣe bá ń gbà yẹn nìyẹn ńgbà táwa gan dé, but gradually gbogbo ẹ̀ kàn yí bìrì. Even o sì jókòó ti gan sìn, o jókòó tọ́jà ẹ̀ gan sìn, wọ́n fẹ́ jí mọ́ ẹ̀ lára.
Wọ́n tiẹ̀ fẹ́ jẹ́ ẹni tí ń tajà gan
àtẹni tó wọn á palẹ̀ ẹ̀ mọ́ tí ò bá sọ́ra. So gbogbo ohun tó jẹ́ kí gbogbo ẹ̀ yí dande nìyẹn. So tó bá jẹ́ pé àṣà yìí ṣe é dápa nílùú Ọ̀yọ́ ń sìn, wọ́n ń kọlà. Ìlà ọmọ ọba ó yàtọ̀ sí ìlà ìwọ tó jáde láti ìdílé ọba. Tí wọ́n bá kọlà sọ́mọ ọba lójú, wọ́n tún máa sàmì yẹn sí níkù tí wàá fi mọ̀ pé ọmọ ọba ló ń bọ̀ yìí, dànsákì ọmọ ọba. So gbogbo yẹn ò sí mọ́. Èèyàn mélòó ló wá ń ṣerú ẹ̀fọ́ mọ́ ń sìn? So tá a bá lè gbìyànjú, especially ẹ̀yin tẹ́ ń káàkiri lórí agbóhùnsáfẹ́fẹ́ móhùnmáwòrán, tẹ́ ẹ bá lè gbìyànjú láti dá àwọn àṣà yẹn padà, á lè jẹ́ kí ayé túbọ̀ dára sí ju bó ṣe dára mọ́ yìí lọ. Ẹ gbìyànjú lórí ẹ̀, ẹ ṣiṣẹ́ takuntakun. Ọlọ́run ń lo ẹ̀yin náà nìyẹn. Kò sẹ́ni tọ́lọ́run ò kì í lò lérí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run á lò yín sí rere.
Àṣẹ, kábíyèsí.
Ẹ pẹ̀lẹ́.
Agbóṣùbà fẹ́yìn ọba tẹ́ ẹ mú àṣà wa lọ́kùnkúndùn. Ẹ pẹ́.
Àṣẹ o.
Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó sì máa jẹjẹ, yóò máa di tuntun.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ̀yin ọba wa, a máa ń tọ́ka sí ọba ní gẹ́gẹ́ bí aláṣẹ ìkejì òrìṣà. Kí ni Yorùbá ní lọ́kàn tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀?
Aláṣẹ èkejì òrìṣà. Ọba jẹ́ ẹni tí Ọlọ́run Olódùmarè tó ti sà ní ẹ̀sà, tó ti yà sọ́tọ̀. Ohun tá à ń pè lọ́ba nìyẹn o. Kò sẹ́ni tó máa bí ọmọ ẹ̀ lójúmọ́ tá lòun bí ọba. Ọlọ́run nìkan ló máa ń sàmì sí ọba lára. Ṣùgbọ́n àwọn àgbà àtijọ́ Wọ́n máa ń rí àmì yẹn lára ọmọ tuntun. Ìdí nìyẹn tá a bá bí ọba sínú ìdílé kan, wọn kì í jẹ́ kọ́mọ yẹn gbénú ilé yẹn pẹ́. Torí àwọn àgbà tó bá ti rí àmì yẹn, wọ́n á ti máa mọ ọjọ́ iwájú ọmọ yẹn bó ṣe máa rí. Ni wọ́n ṣe máa ń sọ pé orí tó máa jọba nínú agogo idẹ, wọ́n máa lọ ránṣẹ́ gbé wá. Kò ní gbélé, kò ń gbé tòsí, torí tó bá wà nítòsí, àwọn àwòdì, àwọn àṣá,
Gbé.
Ọlọ́run ò ní jẹ́ kán gbé wa lọ́mọ lọ.
Àṣẹ.
So ohun tá a wá ń pè ní aláṣẹ èkejì òrìṣà, ta lòrìṣà? Ọlọ́run Olódùmarè lòrìṣà. Ọlọ́run ni òrìṣà ńlá tí gbogbo wa ń jí pè, tá ń jí bọ, tá ń forí balẹ̀ fún. Òrìṣà ńlá nìyẹn, òun lọlọ́run Olódùmarè.
Òrìṣà tó ju gbogbo òrìṣà lọ.
Bẹ́ẹ̀ ni, tó ju gbogbo ẹ̀dá lọ láyé, Ọlọ́run Olódùmarè nìyẹn. Ṣùgbọ́n kò sẹ́ni tó fojú rí, a fojú rí, ó dẹ̀ ń rí wa bá a ṣe ń sọ̀rọ̀, ó ń gbọ́ gbogbo ohun tá à ń sọ. So aláṣẹ tá ń pe ọba ní pé èkejì òrìṣà, agbára ọba, ìbáwí ọba, ọwọ́ Ọlọ́run ló wà. Kò sẹ́ni tó lè bá ọba wí, ṣùgbọ́n ẹnìkan tó lè bá ọba wí, òun lọ́lọ́run Olódùmarè. Náà fi ń pe ọba ní aláṣẹ èkejì òrìṣà. Who is the òrìṣà? Òun lolódùmarè. Òrìṣà ńlá lolódùmarè.
Rárá, àti láǹfààní àti rí ọba kan nílẹ̀ Yorùbá tó sọ wípé òun yìí ṣe aláṣẹ ìkejì òrìṣà nítorí pé òun gan ìṣẹ́gbẹ́ òòṣà. Ìdí nìyí tí ìbéèrè mi fi jẹyọ wá.
Ọba wo nìyẹn o?
Ọba Olúwo tilẹ̀ wo ni? Kódà àsìkò kan wà tí kábíyèsí sọ pé emir àti ẹ̀tún ni àwọn ṣe.
Wẹ́, èmi ròyìn pé ibi tá a tún já sí yìí kò yẹ kó ya ẹnìkankan nínú yín lẹ́nu. Tí Olúwo bá sì ń sọ kántankàntan, kò yẹ kó tún yà yín lẹ́nu. Ọ̀rọ̀ Olúwo ò yẹ kó jọ ẹnìkankan lójúmọ́, torí ẹ̀yin náà máa rí gbọ́ nínú ìwé ìròyìn pé wọ́n lọ láti lọ kí Ọlọ́run Olódùmarè, láti forí balẹ̀ ní Yídì, níbi táwọn Mùsùlùmí ti ń bá Ọlọ́run pàdé, tó dẹ̀ jẹ́ pé níbi gbogbo la ti máa ń ní aṣáájú nínú ẹ̀sìn. Aṣáájú wà ní ìjọ Kìrìsìtẹ́nì, Anglican wà, CAC wà, winner, different type of churches ó wà. Bó ṣe wà ní Mùsùlùmí nìyẹn, Ansarudeen wà, many like that. Tán dẹ̀ ní olórí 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 tó ń ṣáájú wọn nínú ẹ̀sìn. Síbẹ̀ gbọ́ nínú ìwé ìròyìn, ẹ̀ dẹ̀ rí lórí móhùnmáwòrán pé wọ́n dé Yídì, aṣáájú ẹ̀sìn ó ti wà níbi tó ti fẹ́ bẹ̀rẹ̀ láti gbérun dúró. Olúwo yín ó dẹ̀ lé chief imam, ó lé kúrò pé no, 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 ó yá, kó lọ sẹ́yìn, òun ló máa gbérun dúró. Ọba ṣé ẹ̀ tí rírú ẹ̀ rí lọ́wọ́ ọba?
Ìgbà àkọ́kọ́ nù.
So ìyẹn ọ̀rọ̀ irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò yẹ kó jọ yín lójú. Bákan náà ní mítìn lọ́balọ́ba, ẹ gbọ́.
A tún gbọ́ kan.
Bí ẹ tiẹ̀ sí mẹ́, ẹ gbọ́ ní mítìn lọ́balọ́ba bí mítìn ṣe ń lọ lọ́wọ́ tó mú ọba ẹgbẹ́ ẹ̀ tó dẹ̀ sọ̀gbátì sí.
A gbọ́ yẹn, a tún kà nínú ìwé ìròyìn.
Ẹ ṣe.
Èyí tá a gbọ́ tí ò pẹ́ púpọ̀ ní ibi kan tí wọ́n ti ń ṣàlàyé pé àwọn làwọn ran kábíyèsí Ìgbìnẹ̀bí àti Àkún, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, àwọn làwọn ràn wọ́n lọ́wọ́ láti dépò ọba tí wọ́n wà yìí.
Ẹ má jẹ́ ká tún padà sẹ́yìn. Olúwo ò sí nínú ẹni tó lè ran Ọọ̀ni lọ́wọ́. Olúwo wà lára ẹni tá ń bẹ̀bẹ̀ fún pé kí Ọlọ́run Olódùmarè kó bá yí ìgbà ẹ̀ padà sí rere. Kí Ọọ̀ni tó dé orí àpèrè ọba lọ̀ọ̀ni tí ń jọ́ Ọọ̀ni. Aníyìkáyé lọ̀ọ̀ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú nígbà táwọn kan wá fún interview bí eléyìí. Kọ́ọ̀ni tó dépò ọba lọ̀ọ̀ni tí ń náwó. GT Bank tẹ́ ń wò yẹn, Ọọ̀ni wà lára àwọn tó create GT Bank.
Ọba Adéyẹyè ni.
Bẹ́ẹ̀ ni, Ọba Adéyẹyè Ẹniìtàn.
Many like that. Táwa ilé sọbẹ̀tẹ̀ Olúwo kan, ọmọ àtiró ni ó fẹ́ gbọ́tàn bó ṣe jẹ́. Olúwo ò sínú ẹni tó lè ní kí ló fẹ́ fi ran Ọ̀ọ̀ni lọ́wọ́, sówó ló gbé fọ́ọ̀ni. Ó sọ, ó ní Ọ̀ọ̀ni sunkún wá bá òun. Ọ̀ọ̀ni ò kì í ṣẹlẹ́kùn. Olódùmarè á lọ́rẹ̀ ẹ̀mí bàbá. Òun àtọ Ọ̀ọ̀ni ti lè mọ́ra kó tó kí bàbá Ọ̀ọ̀ni tó dórí àpèrè. Ìyẹn ò wá mí ìgbà tí bàbá ti dórí àpèrè tán, bàbá Ọ̀ọ̀ni ti di bàbá Olúwo. Pé òun lòún fọ Ọ̀ọ̀ni jẹ, ìran Olúwo kan ò fọ Ọ̀ọ̀ni jẹ rí sẹ́ẹ̀, kò sínú àbí wọ́n gbọ́ nú ìtàn yìí?
Wọn ò gbọ́ rí.
Olúwo tó jẹ́ pé tóun gan bá fẹ́ jẹ, ó gbọ́dọ̀ wá forí balẹ̀ nílé Ifẹ̀ lọ́dọ̀ ọba Ìlọràn, ọba tó ní Ìlọràn nílùú Ìlédè. Ó gbọ́dọ̀ wá forí balẹ̀, and the same ọba Ìlọràn is under Ọ̀ọ̀ni. Olúwo wá forí balẹ̀ ńbẹ̀, and ọba Ìlọràn tí Olúwo wá forí balẹ̀ lọ́dọ̀ ẹ̀ is under Ọ̀ọ̀ni. Ákànnà Olúwo wa máa sọ ń sìn pé bàbá Ọ̀ọ̀ni wá sunkún bá òun. So gbogbo yín ti mọ irú èèyàn tí Olúwo jẹ́. Olúwo kì í ṣẹni tó lè sọ̀rọ̀ tí a máa máa ṣẹ̀ṣẹ̀ máa wò ó pé bóyá àbí ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ jáde lẹ́nu. Ẹ jẹ́ ká mójú kúrò lára ọ̀rọ̀ Olúwo. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí i, mo kàn tún máa rọ gbogbo ọmọ Ìwó pátápátá kán má rí àwa Ifẹ̀ àbí bàbá Ọ̀ọ̀ni gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Àwọn ọmọ Ìwó, èèyàn pàtàkì ni wọ́n, èèyàn tó ṣe é bá dòwò pọ̀ ni wọ́n. Á ní wọn lọ́rẹ̀ẹ́ káàkiri gbogbo àgbáńlá ayé. When you get to London, to America, Canada, àdìjọ máa ń pàdé. Even l'Ékòó ń bẹ̀ yẹn, many of them, ọ̀rẹ́ lájọ jẹ́, àjọ ń pàdé náà. Wọn ń ṣèyàn kéèyàn, ẹni iyì ni wọ́n, ẹni ẹ̀yẹ ni wọ́n, wọ́n dẹ̀ mọṣẹ́ ṣe. Many of them are a businessman. Wọ́n ń ṣe dáadáa. Wọ́n bá àwọn ọmọ Ìwó wà nílé Ifẹ̀ ń bí, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa, tí wọ́n dẹ̀ jẹ́yàn pàtàkì, wọ́n kọ́lé, wọ́n bí wọn. But Olúwo kàn ó fẹ́ da lúrú pọ̀ mọ́ ṣàpà. A dẹ̀ lè jẹ́ kóun wá sọ wá di ọ̀tá ara. Àwọn ọmọ Ìwó kì í ṣèyàn burúkú. But ọba ó dẹ̀ wà nù ìwé mímọ́ o wípé tí Ọlọ́run Olódùmarè tó bá ṣe tán tó fẹ́ tún ìlú kan ṣe, á fèèyàn gidi, á fi so lórí wọn. Àmọrú ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ṣẹ̀ tó wá farú pàṣán tí irú Olúwo fi dórí àpèrè. Àmọrú ẹ̀ṣẹ̀, bóyá nínú àwọn ìjòyè, bóyá nínú àfọwọ́fà, I don't know. So because Olúwo ò yẹ lẹ́ni tó yẹ kó jẹ́ ọba olùdarí ìlú Ìwó. Ó ti dorí gbogbo ẹ̀ kodò, ó ti dorí ẹ̀ kodò, ó ti dorí ẹ̀ kodò tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run má fi wá ṣẹ̀sín. So ọ̀rọ̀ Olúwo ò ń ṣe ohun tí ẹ kàn lè máa gbé bàbàrà kiri. Ẹ bá ti ń gbé káàkiri all the time, á máa feel important pé ahẹ́n, òun náà òun sì wà ń bẹ̀. So the best thing ni pé kẹkàn ra wéèfù ẹ fílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ pátì sẹ́gbẹ̀ẹ́ kan. Olúwo ò ń ṣe tó yẹ kẹkàn máa gbọ́ kẹ́ ẹ ka ọ̀rọ̀ ẹ̀ sí pé tó bá sọ̀rọ̀ kẹ́ ẹ ti wá mú bàbàrà yìí pé Olúwo tó ti sọ̀rọ̀ báyìí. No, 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 ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ rọra fílẹ̀ bó ṣe máa máa lògbà ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n mo ti sọ síwájú, àwọn afọbajẹ Ìwó, àwọn náà ti ń gbégbèsè, wọ́n ti ń gbégbèsè lórí ọ̀rọ̀ ẹ̀ torí wọ́n ti rí i pé àṣìyàn ọba ni. Wọ́n ti ń gbégbèsè. Ṣebí Ifá ló mu àwa mọ̀rú Ifá tó mu o, bóyá Ifá tó gba dọ́là ni o. Ifá ń gba náírà, Ifá ń gba dọ́là lọ́wọ́lọ́wọ́ ń sìn, but the real Ifá ó wà o. Ifá wà, Ifá wà tó gbóná ṣaṣaṣaṣa, Ifá wà. So because nǹkan kan ṣẹlẹ̀ ṣá tó fi jẹ́rú Olúwo lójú Olúwo. Ìwé mímọ́ dẹ̀ sọ, ó ní a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lórí ọmọ láti ìran kìíní dé ìran karùn-ún. Àmọ́rú ẹ̀ṣẹ̀ ẹni tá a fẹ́ bí wò tó fi jẹ́ pólúwo ló wà lórí àlééfà tó wá ń sán gbogbo àwọn àgbààgbà wò, tó wá ń sán wọn dì lásìkò. Kò wá sẹ́ni tó lè sọ̀rọ̀ mọ́. Ọ̀sẹ̀ tó bá sọ̀rọ̀, ó máa pa lẹ́nu mọ́ ni. Ó máa pa lẹ́nu mọ́ ni. So nídìí èyí, ọ̀rọ̀ Olúwo ò ń ṣe ohun tẹ́ lè máa So ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun. Àmọ̀ràn wo lẹ́ ó fún àwọn lọ́balọ́ba tí wọ́n ń ṣe ẹ̀sìn míì yàtọ̀ sí èyí tá a dáyé bá, tí wọn ò sì wá fẹ́ kí èyí tá a dáyé bá ó mí, tàbí tí wọ́n ń fojú mẹ́rí àwọn ẹ̀sìn míì yàtọ̀ sí èyí táwọn ń ṣe?
Wẹ́ẹ̀, ohun tá à ń pè ní ọba, gbogbo ẹ̀sìn lọ́ba ń ṣe. Gbogbo ẹ̀sìn lọ́ba ń ṣe. Tí o bá jẹ́ Kìrìsìtẹ́nì kó o tó jọba, tó o bá ti dé orí àpèrè ọba, wọ́n máa sọ fún ẹ pé à kò séléyìí tán gbé wá tó o gbọ́dọ̀ má ṣe o. Oní Kìrìsìtẹ́nì máa wọ bí ó ń bọ̀ wá ṣàdúrà, àjọ máa gbà á ni. Mùsùlùmí máa bí wọn àwọ̀, èmi gan máa pè wọ́n, wọ́n máa wá bí, àjọ máa ṣe láìláìlàlá òní. Àwọn ẹlẹ́sìn kan àbáláyé, orí wọn náà, orí wọn lájọba lé. Àwọn gangan gangan ló ní tradition. Ẹni ọba tó bá máa jẹ gbogbo àfàwọn ọba tí ò wọ̀ lófì, torí ọba póríṣiríṣi, ọba ní category. Àwọn ọba kan wà tó jẹ́ pé wọ́n jẹ fún ìdàgbàsókè ìlú ni. But tá a bá ń sọ̀rọ̀ àwọn ọba tradition tó jẹ́ traditionally king gangan gangan, Àwọn ìṣẹ̀ǹbáyé, dandan ni kó pàṣẹ gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Àwọn ìlú ìṣẹ̀ǹbáyé.
So ọba ò gbọ́dọ̀ wá dórí àpèrè tán, ó lóun ò lè wọlé mọ́lẹ̀. Kí ni à ń pè lọ́ba? Gbogbo agbára ọba gan, àwọn ibi tó wà nìyẹn, agbára tí ọba fi ń jọba. Ọba òun ṣẹni téèyàn kàn máa ń síjú wò. Ọlọ́run má ṣe wá ní ọba gbunduku. Ọba òun ṣẹni tó máa kàn síwọ́ sókè tí wà ló fẹ́ gbá létí ẹ̀. So gbogbo ibi tẹ́rù yẹn wà nìyẹn. Bẹ́ẹ̀ kọ́ba wá jẹ tán, kó wá ní rárá o, Kìrìsìtẹ́nì ní ẹ, ó kù díẹ̀ káàtó. Ká má ba àṣà wa jẹ́. Gbogbo ìdí tí àwọn òyìnbó fi fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ́ngbà àkọ́kọ́ nìyẹn. Ká má jẹ́ kán tún kó lọ lẹ́lẹ́ẹ̀kejì. Ká gbé àṣà tiwa náà, ká gbé lárugẹ. Ìyẹn ò míì pé ọba ti wá wà nípò ọba, ó ti wá di babaláwo àbó ti dábò. No, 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 no. Ó ní bá a ṣe jọ ń pe Olódùmarè kí Bíbélì àti Kùránì tó dènà adẹ̀ ń pè, ó dẹ̀ ń dáhùn síbẹ̀síbẹ̀ síbẹ̀ up to tomorrow, kò dẹ̀ tí ì kúrò mẹ́. Àbí ká pè é sí kó dẹ̀ rí kó dáhùn immediately? Ṣé ká pè é báyìí báyìí báyìí?
Gbogbo ìgbà là ń pè tí ń dáhùn.
Tá a bá fẹ́ pè é sìn, á káwọn èròjà jáde báyìí. Tá a bá kó jáde láàrin 30 ìṣẹ́jú, ó sì wá gbúrò nǹkan kan. Bẹ́ẹ̀ ni Olódùmarè sì ń jẹ́ orúkọ yẹn síbẹ̀síbẹ̀. So pé bóyá torí pé a wá jọba, ká wá gbàgbé àṣà, ká gbàgbé ètò gbogbo bá a ṣe dórí àpèrè, ó kù díẹ̀ káàtó. Ọlọ́run má fò wá ṣẹ̀sín.
Àmín, àṣẹ.
Ẹ ṣé.
Ẹ ṣeun kábíyèsí, torí àwa gan mọ̀ wípé nígbà tètò yìí ó fi bẹ̀rẹ̀, wọ́n ti ń pè yín láwọn ibi pàtàkì kan tí wọ́n ti fìwé ránṣẹ́ sí yín. A mọrírì ìwà ìrẹ̀lẹ̀ eléyìí tẹ́ ẹ fi hàn láti fi dá àwọn ọmọ kékeré yìí lóhùn tá a fi gba àsìkò yín. Ẹ ṣeun o.
Ẹ ṣé.
Ẹ bá ń ṣe kábíyèsí o fún bàbá mi, His Royal Majesty Ọba Ìdòwú Adédiwúrà, Ọbalúfẹ̀ ti ìlú Ilé Ifẹ̀ tílẹ̀ Ifẹ̀. Kábíyèsí o.
Ẹ ṣé, ẹ ṣé.
Kábíyèsí o.
Ẹ ṣé, ẹ ṣé. Èmi náà kí yín lẹ́ẹ̀kan sí o pé ẹ kú ìdìde o.
Ṣeun.
Bẹ́ẹ̀ ṣe débí láyọ̀, ẹ padà láyọ̀.
Àṣẹ.
Ibi tẹ́ ẹ dẹ̀ wá lónìí, lágbára Ọlọ́run Olódùmarè, àwa náà ò ní mọ̀ sí láburú o.
Àṣẹ o.
Gbogbo bẹ́ẹ̀ ṣe wá bí tẹ́ ẹ bá wa nínú ayọ̀ àti àlàáfíà, tẹ́ ẹ bá tún lọ tán, àlàáfíà Ọlọ́run kò ní dágbére fún wa o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ náà bá dẹ̀ ti ń lọ sìn, ẹ̀ ní kékòónà lọ́nà o.
Àṣẹ o.
Mọ́tò yín ò ní forí sọgi, ẹ̀ ní kọlù ènìyàn.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni wọn ò ní kọlù yín.
Àṣẹ.
Àdélébáre, àrìnàkore, àkòyà ibi.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ kan gẹ́gẹ́ ni mo tún fi àkókò yìí láti kí gómìnà wa ọlọ́lá jùlọ, gómìnà wa oníwà ìrẹ̀lẹ̀, ẹni tó máa ń ṣe àpọ́nlé gbogbo lọ́balọ́ba lóòrèkóòrè. Mo kí wọn pé wọ́n kú Adémọ́lá Adélékè, pé wọ́n kú ìfọmọnìyàn ṣe.
Wọ́n kú bí wọ́n ṣe ń tò ó. Olódùmarè tó mú wọn bẹ̀rẹ̀ iṣẹ́ náà láyọ̀, á jẹ́ kán parí ẹ̀ pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Torí èéfín nìkan ló máa ń bẹ̀rẹ̀ ìrìn àjò, èéfín ò kì í débi tó ń lọ. Ọlọ́run Olódùmarè á mú délẹ̀ ìlérí. Kán bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olúwo, kán tún pe Olúwo sí kọ̀kọ̀, kán pè sí bàbá láti bá a sọ èyí tí í sọ òtítọ́ ọ̀rọ̀. Bàbá wa Ọọ̀ni ò kì í ṣe ẹni tí Olúwo lè máa yájú sí o. Agbára dẹ̀ ń bẹ ní ọwọ́ gómìnà, torí gómìnà ni number one ní gbogbo state Ọ̀ṣun. So he has the power to call him to order, láti sòtítọ́ ọ̀rọ̀ fún, láti fi ọwọ́ òfin mú Olúwo. Àṣà làwa ń lò, òfin ni gómìnà máa lò gẹ́gẹ́ bí number one in the state. Màá rọ̀ wọ́n láti gbé ìgbésẹ̀ tó yakin janjan lórí ọ̀rọ̀ Olúwo. Ẹ ṣé olóòtú, thank you so much.
Kò ní jù bá ń lọ o fún tààkó èyí o. Ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, gbogbo ọmọ Yorùbá gidi tí ẹ̀ ń wo ìkànnì Yorùbá Gidi TV, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Láyọ̀láyọ̀ la ó tún pàdé lórí ètò míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Lórí aládé ó kirikiribìtì, ó bá nájà, ó dáná, ó bọ̀rùn, ó dọ̀rùn àlàálà náà, ó bá pàǹkàrà lórí omi, ó tẹ́rì ó Oòduà aṣọ gbogbo ó ní tàṣẹ tàṣẹ ẹ mọ̀mọ́ sẹ́ni abímọ rẹ̀ káàpẹ́ ni ó.
Kábíyèsí ọba wa Ọlọ́fin Àdìmúlà, àrólé Odùduwà, Ọọ̀ni Ọ̀jájá ti Ilé Ifẹ̀, kábíyèsí o.
Kábíyèsí ọba wa.
Kábíyèsí.
Ọlọ́fin Àdìmúlà, àrólé Odùduwà, Ọọ̀ni Ọ̀jájá ti Ilé Ifẹ̀, kábíyèsí o.
Kádé kó pẹ́ lórí.
Àṣẹ.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Káyé kó rojú.
Àṣẹ.
Ká gbádùn lọ́tẹ̀rẹ̀.
Ọba wa Adéyẹyè Ẹnìtàn, kábíyèsí o.
Kádé kó pẹ́ lórí.
Àṣẹ.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Káyé kó rojú o.
Àṣẹ.
Ká gbádùn lọ́tẹ̀rẹ̀.
Ọba wa Adéyẹyè Ẹnìtàn, kábíyèsí o. Kábíyèsí ọba wa.
Kábíyèsí.
Ọlọ́fin Àdìmúlà, àrólé Odùduwà, Ọọ̀ni Ọ̀jájá ti Ilé Ifẹ̀, kábíyèsí o.
Àdìmúlà. Ó ní kábíyèsí o.
Bàbá wa.
Ẹnìtàn Babátúndé o.
Bàbá wa.
Àrólé Odùduwà. Kò súnmọ́lẹ̀ súnmọ́ ẹni.
Bàbá wa. Bàbá wa.
Jìgbìnì jìgbìnì ìlẹ̀kẹ̀ o.
Bàbá wa.
Ọmọ lóko làlà sọnù.
Bàbá wa.
Ọọ̀ni Ọ̀jájá ti Ilé Ifẹ̀ o.
Bàbá wa.
Kábíyèsí o.
Bàbá wa.
Ó ní kábíyèsí là ń kọ́ bàládé ńlá.
Aládé ńlá.
Kábíyèsí là ń kọ́ bàrẹ̀rẹ̀ bí oṣù.
Rẹ̀rẹ̀ bí oṣù. Kábíyèsí là ń kọ́ba tó tóbi àrò.
Ó ní kábíyèsí là ń kọ́ bàládé ńlá.
Aládé ńlá.
Kábíyèsí là ń kọ́ bàrẹ̀rẹ̀ bí oṣù.
Bí oṣù.
Ó ní
Kábíyèsí là ń kọ́ba tó tóbi àrò.
Ẹ pariwo kí n gbọ́.
Adéyẹyè.
Kí n gbọ́.
Adéyẹyè. Ẹni orí ọ kò tí ì rọ́bà Adéyẹyè.
Kí n gbọ́.
Adéyẹyè.
Adéyẹyè ọba.
Adéyẹyè.
Ọ̀ní àdé.
Ẹni orí ọ kò tí ì rọ́bà Adéyẹyè.
Tó bá rí bẹ́ẹ̀ ni mo ṣe ní, ta ni wọ́n ń pè ládé o?
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Ta ni wọ́n ń pè ládé o?
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ jalẹ̀ lọ́jọ́sí.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Lẹ́yọ̀ọ́ o, ajé òkun ọ̀ọ́ni.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Àrólé Oòduà Àjàláyé Ọlọ́fin Àdìmúlà.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Aṣọ lò ọkùnrin ogun ńlẹ̀ o.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Gbogbo ara kìkì ẹ̀rù, gbogbo ara kìkì mọ́ o.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Fìrìgbọ̀n fìrìgbọ̀n, ó dúdú bíi kóró ìsìn.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Òkè lẹ́yìn ìmọ̀ rẹ̀ ó táyé sọ bí gbá o.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Ayíkítí ogun ni, ètí rí ogun ni.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Ọba Adéyẹyè ní Ògúnwùsì Ọ̀jájá kejì o.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Àrólé Oòduà.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè.
Àjàláyé ńlẹ̀ o.
Ọba ni wọ́n ń pè ládéyẹyè. Adéyẹyè.
Kí n gbọ́.
Adéyẹyè. Ẹni orí ọ kò tí ì rọ́bà Adéyẹyè.
Kí n gbọ́.
Adéyẹyè.
Adéyẹyè ọba.
Adéyẹyè.
Ọ̀ní àdé.
Ẹni orí ọ kò tí ì rọ́bà Adéyẹyè.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Afún lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àúsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàlíkẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò.
Ọlọ́run làpáta ìgbàlà wa o.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Bàbá ti ṣíji bò wá náà.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo ní ìgòdà ò mójú fàdìyẹ.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa?
Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi